Wọ́n ti ṣe àyípadà ipò fún àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ìdàgbàsókè Àdáyé ti ìlú Ìgànná lọ́jọ́ Sátidé, ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2023, ní gbọ̀ngàn iwájú ilé àwọn ọ̀dọ́ tó wà nílùú Ìgànná. Ó gba òbítíbitì èrò láwọn village kọ̀ọ̀kan tó wà lágbègbè Ìgànná ló parapọ̀ láti jókòó ìjíròrò lórí bí ẹgbẹ́ ìdàgbàsókè tí a pè ní ẹgbẹ́ Àdáyé bí ó ṣe túbọ̀ tẹ̀síwájú lákọ̀tún. Ẹ̀tọ́ ni kò yí wáyé pé ìdìde ìṣẹ́jú kan ni wọ́n ṣe fún gbogbo àwọn tí wọ́n ti lọ ní arrondissement ti ìlú Ìgànná látòkè délẹ̀ àti gbogbo àwọn tó ń jà fitafita fún ìlọsíwájú ìlú Ìgànná. Lásìkò tó ń fàdúrà ṣíde, adelé ọba onígànná ti ìlú Ìgànná ló gba ọ̀rọ̀ sọ láti ṣe àdúrà ọ̀hún ní pẹrẹwu. Ètò àdúrà látẹnu àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kò gbẹ́yìn láti fi ṣe ègbè lẹ́yìn àdúrà ọ̀hún. Àkọ́kọ́ ìpele tí wọ́n ṣe òun náà láti gbọ́rọ̀ àpilẹ̀sọ látẹnu sí àti ìlú Ìgànná pẹ̀lú igbá kẹta alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, olóyè Àsọgbà Bernardin tí ń ṣe pé àti ìlú Ìpòbẹ́ ló gbọ́rọ̀ sọ. Àwọn ìgbìmọ̀ tó ṣètò ọ̀hún lórúkọ Oníoṣù Victor àti gbogbo àwọn ikọ̀ tí wọ́n parapọ̀ láti ṣe àgbékalẹ̀ ìpàdé àpapọ̀ ọ̀hún tó wáyé láti yan àwọn olóyè tuntun wá fi ìlànà tí wọ́n fẹ́ tọ̀ fún iṣẹ́ ọ̀hún kó lè bá ìyá kọ́mọ́nkóbó. Ìgbésẹ̀ àkọ́kọ́ tí wọ́n ṣe òun náà ní láti tọwọ́ bọ ìwé òfin tó gbé ẹgbẹ́ ọ̀hún dúró kí wọ́n lè bá ṣe àwọn àtúnṣe kan àbí èkejì nínú ẹ̀ kí ó tó di wípé àwọn olóyè tuntun míì yóò jẹ́. Nínú àwọn ikọ̀ tí wọ́n yàn láwọn ikọ̀ méjèèjì tó ṣiṣẹ́ ọ̀hún, inú ẹ̀ náà ni adelé ọba onígànná ti ìlú Ìgànná, olóyè Ògúndèjì Robert, ti láǹfààní láti kópa ńbẹ̀. Bí wọ́n ṣe pébìrìkòtò pébìrìkòtò, wọ́n yọ àwọn ọmọ oyè jáde láti àwọn ìlú kọ̀ọ̀kan níbi tí onírúurú àwọn àlàyé kan bí èkejì ó ti gbẹnu àwọn ará ìlú náà kan. Lásìkò tó ń sọ̀rọ̀, olóyè Philip Onioso tí ó ti darí ẹgbẹ́ Àdáyé tẹ́lẹ̀ rí gba ọ̀rọ̀ sọ ẹgbẹ́ láyé tó ṣe lẹ́nu pa gbohùngbohùn wa.
Àwọn olóyè tuntun yóò fẹ́ gbaṣẹ́ lónìí, wọn kò mọ̀ pé iṣẹ́ ìlú làwọn fẹ́ gbà. Kò sówó kan wọ̀ náṣẹ́ náà ni o, kò sówó kan níbẹ̀. Wọn kò mọ̀ pé iṣẹ́ ìlú làwọn fẹ́ gbà, wọn kò sì múra tán láti ṣiṣẹ́ náà. Kó má jẹ́ pé làbá tó wọn tán lónìí nìsín, wọn kò ń ṣe kó dáṣẹ́ náà dá oníkẹ̀ṣọ́ àbóníyàn méjì. Ìmọ̀ràn ṣókí yé mọ́ ni fún àwọn olóyè tuntun èèyàn fẹ́ gbaṣẹ́ lónìí òní.
Olóyè tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Babaliroko Idris, ní kété ìgbà tí wọ́n gbé wọn sórí àga ìṣàkóso lẹ́yìn iṣẹ́ tí àwọn ìgbìmọ̀ tẹ̀kótó, ìyẹn kọ̀ǹsẹ̀yẹ aláṣẹ àti sí àtẹ́lẹ̀rí fún ìlú Ìgànná, olóyè Ṣàánú Samuel pẹ̀lú ọ̀mọ̀wé Oníoṣù Mathieu, wọ́n yan àwọn ọmọye síta tí gbogbo ará ìlú sì pàtẹ́wọ́ láti ṣe àtìlẹ́yìn fún wọn. Olóyè tuntun náà nígbà tó ń gba ọ̀rọ̀ sọ, ó fi àlàyé ẹ̀ léde wípé àjọṣe ni tó wà nílẹ̀ yìí, kí gbogbo ọmọ arrondissement ìlú Ìgànná látòkè délẹ̀ kí wọ́n dìde káwọn jíjọ ṣe ètò ọ̀hún kó lè bá kẹsẹ̀ járí. Àlàyé tí wọ́n ṣe rèé, president ẹgbẹ́ Àdáyé tuntun.
Ọpẹ́ mi àpọ̀jù ọ̀rọ̀ mi lọ. Ọpẹ́ mi àkọ́kọ́ lọ sí lẹ́dọ̀ yìí président mi yé ó fọ ọyẹ nálẹ̀ yóò bí fi gbà lọ́dọ̀ àbúrò wa Òní Oṣù Philip, ó kú iṣẹ́ kò ṣàwámọ̀ ẹ́ ṣe lẹ́fún wá bí o. Ó ti di dandan nánà òfin iṣẹ́ yìí lè pé bí àwọn bá ṣe ọdún 4 tán, dandan lè fún kátó pé àwọn míì ẹ̀kọ́ tó ṣe é. Òun lè àwa fún wa níbí lónìí. Kò ṣe oníkan ìwà mọ̀ ẹ́ ṣe ju Philip lọ ni o. Ó ti di dandan fún nǹkan lọ lónìí fún àmì ẹ̀kọ́ wa làwa ṣe wa. Òun yóò sì ṣe títí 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 kálọ̀ fún tí kò sì í ṣe. Ọlọ́run kò níbi fáwa yóò gbà lónìí náà fáwọn náà kan sì í ṣe. Ìgànná ìhun wa ni àgbẹ̀dọ̀ pawọ́pọ̀ kan fùṣe, àmọ́ ìpawọ́pọ̀ kan fùṣe náà mọ̀ mú àwòrán ọba ẹwà kan kan fùṣe àwòrán ìwé mọ̀fẹ́ sọ lónìí. Àwòrán náà lè ọba àgbómẹ̀ni. Ìgbà yẹn lè kó mú ihun ẹ̀fún hàn ẹ̀ kó mú wá. Ó lọ mú ìkòkò yìí bàbá ẹni à ń pè lájèrè. Ajere yẹn lè kòkò yé ó lulí gbogbo ara. Ó ní bó ní kálukú ná gbogbo ọmọ ìhìn tó wọn bó ní kan ìṣó bá ti lè máa ń de lílu náà. Ká ń fọwọ́ ìtẹ̀ ká bá fún díẹ̀ náà kan ìṣó. Ó ní gbogbo omi yábàá sínú olómi náà kò ní dànù. Kí mọ̀ fẹ́ sọ gbàbẹ̀ lè fọ́lé. Òṣàwá lọ́fẹ́ ṣe iṣẹ́ yìí kó dáa ò fún gbogbo ní kájọ pawọ́pọ̀ kájọ ṣe.
Lákòótán, adelé ọba ti ìlú Ìgànná ó gba ọ̀rọ̀ sọ láti gba àwọn ìgbìmọ̀ ọ̀hún lámọ̀ràn lórí tí ó wà níwájú wọn kí wọ́n lè mọ̀ pé omi ń bẹ lámú ìlú Ìgànná.
Kò sí sọ̀lẹ̀ bóyá owó yóò wọ̀ lọ́dọ̀ yín ni wọ́n fi gbé sípò náà.
Àmọ́ ìlú rí kálí ẹ̀ lè ṣe ni wọ́n fi gbé yín síbẹ̀. Donc ó débi sọ̀lé ìyẹn àfọ àyè nọ́lẹ̀ láti ṣe iṣẹ́ náà. Òní ó sì fẹ́ tukọ̀ ìlú gbọ́dọ̀ ní àfaradà, ìyẹn àfaradà òun púpọ̀. Ọmọ bíbí yẹn á sọ̀rọ̀ sí, òní ó ju ìlọ á sọ̀rọ̀ sí.
Pásítọ̀ Máṣokúmọ́ tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ìgànná pẹ̀lú kò ṣàìṣe àlàyé nípa àwọn ojúnà kan àbí èkejì tó yẹ kí gbogbo àwọn ìgbìmọ̀ tuntun tí wọ́n ṣẹ̀yìn náà kí wọ́n lè bá a mọ̀, kí wọ́n sì rí i pé àwọn bá iṣẹ́ ọ̀hún débi tó láàmì. Aṣojú àwọn délégé tó gbọ́dọ̀ sọ ńbẹ̀ òun náà pẹ̀lú ṣe àlàyé nípa àwọn tí ẹgbẹ́ àdá yìí tó kọjá tó gbé ṣe. Wọ́n ka ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀ eléyìí tí ìgbìmọ̀ tí arákùnrin Oniosu Philip tó darí ẹ̀ bí ó ṣe ṣe iṣẹ́ ọ̀hún tó. Ǹjẹ́ bí ètò náà bí ó ti lọ rèé, ta ní ká mú ìjábọ̀ rẹ̀ wá sí orí afẹ́fẹ́? Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.